Ilé-ẹjọ́ fòfin dèjọba Ondo lórí ọ̀rọ̀ àwọn àgbẹ̀ oníkòkó tí wọ́n lé kúrò lóko wọn. Ilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Ọ̀rẹ́ nípínlẹ̀ Ondo ti fòfin de ìjọba ìpínlẹ̀ náà lórí ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti lé àwọn àgbẹ̀ oníkòkó tó tó bíi 10,000 kúrò nínú igbó ọba Olùwà tó wà níjọba ìbílẹ̀ Òdìgbò. Adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Adémọlá Adégoróyè, ló fi èyí léde nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀ lórí ẹjọ́ kan táwọn àgbẹ̀ náà pè nípasẹ̀ agbẹjọ́rò wọn, Amòfin Tọ́pẹ́ Tẹ̀mọ́kùn, lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí. Àwọn àgbẹ̀ ọ̀hún, nínú ẹ̀bẹ̀ tí wọ́n fi síwájú ilé-ẹjọ́, ní kí kóòtù bá àwọn ká ìjọba tàbí aṣojú wọn lọ́wọ́ kò lórí bí wọ́n ṣe ń fi katapila ba nǹkan ọ̀gbìn àwọn jẹ́. Bákan náà ni wọ́n tún bẹ̀bẹ̀ kí ilé-ẹjọ́ fòfin de àwọn olùjẹ́jọ́ lórí ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti gba ilẹ̀ oko kòkó wọn. Amòfin Tẹ̀mọ́kùn ní ó kéré tán àwọn abúlé bíi méje, èyí tí Tèmídire, Adélẹ́yẹ, Ìtamẹ́rin, Ìkáwó, Ìjọba àti Ìṣirò, níjọba ti ń ba oko wọn jẹ́ nípasẹ̀ iléeṣẹ́ aládàáni kan tí wọ́n gbé iṣẹ́ burúkú ọ̀hún lé lọ́wọ́. Gbogbo ẹ̀bẹ̀ wọ̀nyí ni onídàájọ́ Adégoróyè gbà wọlé nínú ìpinnu rẹ̀, tó sì pàṣẹ pé ilé-ẹjọ́ ti fòfin de ìjọba àtàwọn tí wọ́n gbé iṣẹ́ náà fún láti ìgbà náà lọ. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2023. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.